Dẹ́lòmí wò ẹgbẹ̀ta láàfà tí nǹkan òkun bẹ̀ má lónìí.
La ilaha illallah.
Ìtàn wọn kà máa fi júwe pé ilé àfa nìyí jẹta. Ìlọrin tá a wà yí tá a wà yí. Ọlọ́run dáhùn àfa mi wò tí nǹkan kò kún bẹ̀ mọ́.
La ilaha illallah.
Tí nǹkan kò kù. Kéèyàn sẹ́kù agbára rẹ̀ ọ̀ka Ọlọ́run nísẹ̀yìn kù Ọlọ́run ló sẹ́yìn bàbá aláyé kù. Bàbá wa sẹ́wọ̀n Gàzálì Sàkótó ọlọ́mọṣà yá fi wọn.
Amina.
Níjọ́ wà ní Darul Ulum. Wọ́n wá pèdè àdúrà, àwọn àfa wa ń ṣàdúrà. Bẹ́lẹ̀ ìbá dé, yọ ṣàdúrà fún Ṣéwù Mutar. Bítọ̀ bá dé, yọ ṣàdúrà fún Ṣéwù Mutar. Bẹ́lẹ̀ ìbá dé, yọ ṣàdúrà fún Ṣéwù. Àfa bàbá Gàzálì ló tó. Ẹ ṣàdúrà fún tòní náà bẹ́ẹ̀ bá rí mi ẹ̀yìn rántí àwọn àná.
Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil imani wa la taj'al fi qulubina ghillan lilladhina amanu.
Sabaquna Àti bàbá wa ìmáàmù ní màlẹ́ ẹ máa wọlé.
Rabbana innaka ra'ufur rahim.
Innaka ra'ufur rahim máa bá káyà náà sọ.
Walladhina ja'u min ba'dihim yaquluna Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil imani wa la taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim.
Yaquluna.
الذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.
Alukurani ló bẹ̀.
Walladhina ja'u min ba'dihim.
Gbogbo àwọn bàbá bàbá àwọn ńláńlá wa tí wọ́n ti lọ láwọn ẹni re àwọn wòlíì Ọlọ́run Ọlọ́run ní sẹ́yìn kù ẹgbẹ̀ta lápọ̀tọ́ lè tọ́lọ̀ wọn sẹ́ kàkà kún bẹ̀ mọ́.
Allah.
Kìí sáyìí má ṣe wọn èyí tó wù tó fi sọdá fún wọn nu. Bọ́ba fẹ́ mọ̀ ṣe sí wa ńlẹ̀ yìí tó sì fẹ́ mọ̀ tán wa nílọrin èyí lè jọ́ máa lọ ní kọ́ mọ̀ jára wa.
Allah.
Tí ẹ bá jọ máa lọ ni yóò mọ̀ ṣe sí Ìlọrin. Ẹni tó bá mọ̀ ṣe sí wa tó bá mọ̀ ṣe sí Ìlọrin yìí máa wá kà fún nílẹ̀ yìí tí a bá ti ń sọ yìí pé ilé àfa Bàṣádù ládàgbà ilé ọmọ kókóró àfa kókóró àfa bígọ́rẹ̀ àfa àdàgbà àfa kíjìpá àfa aláwùyàn àfa amásígbá àfa Sàrùmí àfa gbogbo wọn máa kà wọ́n bí wọ́n ṣe ń kà wọ́n ni wọ́n máa fi lé kà.
Mo fi lè kà á.
Àwọn àfa níjẹta ni ó ṣe bẹ́ẹ̀ fún ẹlòmíì nu ọ̀sẹ̀ kankan bẹ̀ lánàá ó ṣe bẹ́ẹ̀ kò sẹ́ kankan kún bẹ̀ mọ́ kò sẹ́ kankan kún bẹ̀ mọ́ táwọn èèyàn lọ kíkulé àbí tí wọ́n tẹ̀ bá ibẹ̀ ọ̀dá bí wọ́n gbàgbọ́n lé wa pa àwọn òkè ìpa àfa àdàbí òkè ìpa eré àfa àdàbí òkè ìpa làfa àti bẹ̀rẹ̀ ni eré ẹ̀kọ́ o àdàbí òkè ìpa sì lọ 40 ọdún kankan òwúlú léwu má kọ́lọ́ tó dún náà lónìí.
Ayyadakumullah.
والذين جاءوا من بعدهم يقولون ربنا
Rabbana Rabbana ighfir lana inna sabaquna bil iman. Ó ṣeun.
ولا تجعل في قلوبنا
Gilla lilladhina amanu.
ربنا إنك رءوف رحيم.
Inú ẹ̀kọ́ ni mo bí ọlọ́ni ẹ̀kọ́ tí Islam kọ́ wa. Ìgbẹ́ gbogbo àwọn sadat, àwọn bàbá dáadáa dáadáa dáadáa, àwọn bàbá rẹ tí wọ́n ti lọ yìí, tí wọ́n ṣiṣẹ́ omi inú wọn, wọ́n ṣe bísímìlà bísímìlà bísímìlà.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Wọ́n ṣe bí ó ṣe yé wọn ma. Ọlọ́run ní tá a ṣe fún wọn, Ọlọ́run ẹ jẹ́ nǹkan yìí o.
ربنا اغفر لنا
Ọlọ́run ní ìtọ́jà fún yín, ẹ máa tọrọ àforíjì fún wa.
ولإخواننا الذين سبقونا بالإيمان.
Àwọn.
Tí wọ́n ṣáájú wa pẹ̀lú gbàgbọ́, wọ́n ṣe é pẹ̀lú ẹ̀sìn, wọ́n ṣe é pẹ̀lú gbàgbọ́. Gbogbo ń tán ló lónìí àwọn ni wọ́n ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀. Lọ́lá apá àwọn kan jẹ́ mọ́mù lánàá, bàbá wọn ti ń jẹ́ mọ́mù. Lọ́lá apá àwọn kan jẹ́ àwọn àfa wa lánàá, àwòrán wọn, gbogbo wọn ké wọ́n yanjú, wọ́n ṣe wá sí. Mọ̀lánà Sheikh Adam ẹ̀dá Allahu ta'ala anhu, tí a bá wọlé ní kẹ̀sìn nílé ọba, tí a bá wá ṣe wá sí ibi ọwọ́ akún bíbà. Wálídù wa, bàbá tó bí wa, tá a bá ń tẹ̀lé wọn lọ́wọ́ àti àtẹ̀gbọ́n bàbá wa, bàbá Sehu Yusufu, àwọn ni wọ́n máa ń fàmí dání. Àmọ́ àwọn bàbá lọ kankan, bàbá wa dúró, àrà tí wọ́n fi kéwu dájọ́ náà, wọ́n jẹ́ kéwu tẹ̀ wá ké ibẹ̀ náà wá yìnbó dára àdàbàtìní wàyínàmá yóò àsùn làbíbù. Mama kọ́ni sokoto òwúlò wa, mama ra busu wàlà nàbíbù ilá wàlí fi ìmọ̀ síbù kọ́ni sokoto àhànà wa kàtàkà háì kàtàkà háì kẹlẹ́fà. Bí bàbá rẹ̀ wọ́n yàyà wì, bàbá arókè agbódìnú, bàbá yẹ́yà sì máa sísẹ́mù kan, ó sì máa pé ibi títí ń bá bọ̀ wọn ò lè gbé láti bẹ̀. Ibi wọn bá parí ẹ̀sìn, bàbá yàyà wà sọ yìí pé. Tí wọ́n ti ṣe kalẹ̀ nì nínú mà, ó di àwọ̀ fún wa.
Ayakumullah.
Ọjọ́ wa ó pìpì àwa yìí pé èèyàn làwọn eléyìí àbí màláìka. Nínú àfa, iṣẹ́ táwọn ọ̀hún ṣe kalẹ̀, gbogbo tí ń jẹ́ àwọn àyí mọ́, iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ lánàá nínú ẹ̀sìn, gbogbo àwọn àgbàlagbà bí àwọn wíìlì pàkátà, bàbá Abasaru Àdáńgbá, bàbá Amúyẹ Àbàtà, Sẹ́wùn Dásàlákì, àwọn bẹ́ẹ̀ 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 nínú wọn táwọn gbọ́nà ẹ̀sìn, kámútẹ̀sùbá, kádàwí ìbílẹ̀, kádàkárílẹ̀, àfáàndé olùbàndírì, àwọn àdáńgbá wọn ò ṣiṣẹ́, ó wá àwọn kan wù ipò náà yìí náà mo fẹ́ rìn, wọ́n tún kù bẹ́ẹ̀ nínú wọn. Àwọn míì wọn ò ṣe wáàsí, àwọn míì wọn ò kọ tírà, àwọn míì wọn ò wálúwà. Ìta àwọn jòkó lé lérí tí wọ́n specialize lérè pé kí ni ìgbésí ayé rẹ kù, kí ló ké, kí ló kó fi kún, kí ló yọ kó ń bẹ́ẹ̀ tí ó fi ṣe déédéé gẹ́gẹ́ bí bàbá Sùwébù àlàyé. Ọlọ́run gbogbo iye rọ́bà náà wọ́n wà nínà alladina sábàkù sí ìwà.
ربنا سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Lóòfin gíla. Gbogbo ìyẹ̀rù Ọlọ́run ní tẹ́ máa wí fún wa.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقوا بالإيمان.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ rí láì fi wọn.
سبقونا بالإيمان.
Àwọn tí wọ́n síwájú wa pẹ̀lú ìmánì àgbọ́dọ̀ rí bí wọ́n kù sí.
ولا تجعل في قلوبنا غلا
Àgbọ́dọ̀ ní kùdẹ̀kùdẹ̀ wọn gíla.
للذين آمنوا.
Bísẹ̀wù kọ́ ma nínú kéta, bísẹ̀wù kọ́ ma nínú ìkìdínà ọ̀kan wa, àgbọ́dọ̀ ní sí wọn.
ربنا إنك رؤوف رحيم.
Ọlọ́run lẹ́dọ̀ àyẹn ṣe fún wa.